Hello, mo kẹ́yìn ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá o. A kú oríire o, oríire wọlé dé, ìdùnnú dé, ayọ̀ dé, ògo dé, ọlá dé, owó dé, owó dé, owó dé. A kú oríire. Máa bá mi share ẹ̀, ẹ bá mi share ẹ̀, bá mi pariwo fún gbogbo ìlú kéré o, lónílé, lálejò, lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé àtàlàgbà. Oríire ti wọ̀lú o, dọ́là ti lọ sókè. Ẹ pọ́lọ́ tóbi lọ́ba aláwakùbà. Ẹ máa wò pé wo ni Lady K gbé wá ní dọ́là ti lọ sókè. Ẹ bá mi share ètò, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Oríire ńlá dé, owó ti dé. Wọ́n ti fi jaga ẹ ṣakabula, wọ́n ti fi ṣakabula gbowó wọlé. Ẹ wọ́n ti fi ṣakabula gbowó wọlé. Tẹ́ bá wa gbé $500 wọlé sí Nàìjíríà, ẹ mọye tó jẹ́, ẹ mọye tó jẹ́. Ghana must go lẹ́ máa fi load ẹ̀ tẹ́ bá fẹ́ ṣe. Òun ló dífá fún mi tí mo fi ní kí sáré wá sọ fún gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi ẹ wípé ó ti ṣẹlẹ̀ o, dọ́là ti gara, dọ́là tútù ti wọ́n o. Ẹ bá mi ké sónílé, ké sàlejò, dọ́là ti lọ sókè, ẹ wá ṣẹ́wó o. Aṣẹ́wó ọlọ́mọdọ́nà tí ń kí yín o. Lady K yìí ṣẹ́wó ṣẹ́wó ti dé o, kéré o, ẹ wá ṣẹ́wó, owó ti lọ sókè, dọ́là ti wọ́n o. Ẹ̀yin tẹ́ bá wà nílùú Canada lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ, ẹ lọ download Lemfi app. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Amẹ́ríkà, ẹ lọ download Lemfi app. Lemfi app là ń sọ nípa ẹ̀. Hey, ẹ̀yin èèyàn, ó lẹ́tìkẹ́, ó kà màmá, ó kọjá bẹ́ẹ̀. Ẹ bá mi ké sónílé, ẹ ké sàlejò, ẹ bá mi ké sọ́kùnrin, ẹ ké sóbìnrin, ẹ ké sí gbogbo àwọn tó mọ Lady K àtàwọn tí wọ́n mọ Lady K, kọ́ wá lórí referral code Lady K, kọ́ fi ṣẹ́wó sí Nàìjíríà. Tó bá jẹ́ Canada lẹ wà, tí ẹ bá ti lè ṣẹ́ $250 fún first transaction yín, ẹ máa gba $30 bonus. Referral code mi lẹ máa lò ó. Tó bá wá jẹ́ pé Amẹ́ríkà lẹ wà, tẹ bá ti lè ṣe first transaction yín $150, ẹ máa gba $20 ní bonus. Ṣé wá rí 1 Canadian dollar is ₦917. Ẹ bá ń pọ́n lọ tóbi lọ́ba, ẹ bá mi kígbe owó dé, owó dé, owó dé. Àsìkò tẹ́yìn tẹ wà ní diaspora tẹ lè ṣe kíni, tẹ lè jẹ́mu láre o. Tí dọ́là ìbá tuntun ti fọ́, ó máa affect owó ọwọ́ yín o. Ẹni tó yẹ kẹ́ fún ní $100, kọ́kàn yín balẹ̀, kẹ́ mọ̀ pé yes, ẹ ti fi Ghana must go òru ránṣẹ́ sí wọn. Tí dọ́là bá ti lè lọ fọ́ padà, kò ní jọ wọ́n lójú o. Kódà láìlọ́ọ̀nù tòrò máa gbé gan, kò ní kún débi tó máa ṣe kíni, tó máa kó lákòó kún débi tó máa ṣẹ́kù. Òun mo ṣe ń pariwo fún yín sí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá wà, Canada ni, Amẹ́ríkà ni, ẹ lọ download Lemfi app. Ṣé wá rí referral code tẹ́ máa lò, tẹ́ máa fi gba bonus, òun lẹ́ wò lójú fídíò yìí. Ṣé rí tí ẹ bá ti lè ṣẹ́ 1 Canadian dollar, wọ́n máa fi fún yín ní ₦917 as at lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe fídíò yìí ni o. Ó tún lè dọ̀là sí, kó tún ṣe kí ni, kó tún di gbòà. Òun ló fi jẹ́ wípé tí ẹ bá ti download app yẹn, lójoojúmọ́ lẹ máa fi ojú yín rí exchange rate yẹn bó bá ṣe ń gara. Ẹ gbọ́, ẹ̀yin màámi, alẹ́ máa fi ojú yín méjèèjì sẹ́ẹ̀, ẹ máa fi rí exchange rate yẹn bó bá ṣe ń lọ. Ṣẹ́rí tó bá wá jẹ́ pé Amẹ́ríkà lẹ wà, $1 is 1,200 plus, 1,200 plus, 1,200 plus. Tẹ́ bá ti download app yẹn lamẹ́ríkà náà, ẹ máa rí iye tí exchange rate yẹn tó ń jẹ́ lójoojúmọ́. Ẹ dẹ̀ máa rí iye bonus tẹ́ máa gbà fún first transaction. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ irọ́. Tẹ́ bá wà ní Canada, ẹ ṣe first transaction yìí $250, kẹ́ gba $30 bonus. Tẹ́ bá wà ní Amẹ́ríkà, ẹ ṣe first transaction yìí $150, kẹ́ gba 30, ẹ kẹ́ gba $20 òní bonus. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣàánú mi. Mi ò tí ì níṣẹ́, iṣẹ́ kan tí mo sì ń ṣe rèé o. Ìyá alálùbáríkà, ìyá ìdùnnú kan náà lọ ṣàánú mi o, lọ́fọ̀nà jẹun mi o, ọ̀nà àtijẹ́ yóò ní dí o. Ẹ patronize mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ má wo bí mo ṣe ń sọ̀rọ̀ o. Ẹ wo ti Jésù mọ́ mi lára, ṣe bẹ́ẹ̀ mo pọ́ mo kò ní mí o. Ẹ wo ti Jésù mọ́ mi lára, ọmọ tí ò ní ṣẹ́ tó bímọ púpọ̀ ló bàbá. Ẹ wo ti Jésù mọ́ mi, tí Jésù ní ká wò mọ́ mi lára o. Ẹ má wo wípé mo ti like cucumber jù.
Òun ló ṣe dá ọmọ púpọ̀ fún mi tí mi ní, tí mi lọ́kọ, tí mi fi wá níṣẹ́. Tọ́lọ́ ni ẹ wò mọ́ mi lára o. Ẹ jẹ́ ṣé ojú mi dáadáa. Lady K Olúwaṣò, ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ojú òní tìyìn, ẹ ní báráyé fọwọ́ tì, ẹ ní ṣubú dànù, ẹ ní kọsẹ̀, wàhálà dààmú ò ní wọlé tọ̀yìn, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, wọn ò ní gbé wàhálà àti ìbànújẹ́ sílé yín. Ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́wó láti Amẹ́ríkà sí Nàìjíríà, láti Canada sí Nàìjíríà. Ẹ bá mi sọ fún àwọn daddy, ẹ bá mi sọ fún àwọn mummy, ẹ bá sọ fún gbogbo àwọn bàbá bàbá bàbá, ẹ bá sọ fún gbogbo ẹni tó mọ̀ pé kọjọ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ má wo bí mo ti ń wùwà, ẹ má wo bí mo ti ń sọ̀rọ̀, ẹ wo tọ́lọ́ mọ́ mi lára o. Ẹ ṣàánú mi, aṣẹ́wó ọlọ́mọ ni mí o, aṣẹ́wó ọlọ́mọ dọ́sìnì, ẹ ṣàánú mi o. Mi ò níṣẹ́ lápá o, máa sanwó ilé o. Mi ò níṣẹ́ lápá, máa sanwó ilé. Ẹ ṣàánú mi, ẹ lórí referral code mi, ẹ fi ṣẹ́wó. Ojú òní tì yìí o. Ẹ ní dológun àná o, ayé ò ní get pin code yín o. Ẹ jọ, ẹ lọ download Lemfi app, Lemfi app, Lemfi app. Tẹ bá ti download Lemfi app, ẹ wá lo referral code mi tẹ́ ẹ wò lójú screen. Tí ẹ bá wá get referral code mi yẹn, WhatsApp number mi òun lẹ tún wò lójú screen. Ẹ pè mí lórí WhatsApp. Mo fi Olódùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, mo fi bẹ̀yìn. Ẹ ní jalè, ẹ ní tòbò jẹun. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣẹ́wó lọ́wọ́ mi. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ẹ download Lemfi app. Tẹ́ bá ti lè download ẹ̀, ẹ lo referral code mi. Ẹ tún bá mi sọ fún àwọn ọ̀rẹ́ yín, ẹ bá mi sọ fún àwọn àbúrò yín, ẹ bá mi sọ fún àwọn ẹ̀gbọ́n yín kí wọ́n lo referral code Lady K. Ẹ wo títí Olódùmarè mọ́ mi lára, ẹ wo ti gbogbo àwọn tó ń jìyà tá à ń ṣàánú pé kí wọ́n bọ́ lóko ẹrú, ẹ wò mọ́ mi lára o. Kí ni kí n tún ní kẹ́ wò náà? Kí ni kí n tún sọ? Kí ni kí n tún sọ fún yín kẹ́ wò mọ́ mi lára tẹ́ bá fi ṣàánú mi? Ẹ wo ti bàbá Kítóyè mọ́ mi lára. Ẹ lo referral code mi láti Canada kẹ́ fi ṣẹ́wó sí Nàìjíríà, láti in the US kẹ́ fi ṣẹ́wó sí Nàìjíríà. Ẹ download Lemfi app. Ẹ tún wo ti bàbá mi, ẹ wo ti Májẹ̀sọ́lá Ìgbòho Òòṣà, owó baba dami, ìjayà fún àwọn ọlọ̀tẹ̀, ẹkùn ọkọ Fúlàní. Ẹ wò mọ́ mi lára. Ẹ lọ referral code mi, mo bẹ̀ yín ni. Ó dà tẹ́bà tẹ̀ wá wo gbogbo yẹn, wo tọ́lọ́ tó dá wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣàánú mi sẹ́. Mo tá tán tì yín lọ́rùn torí mi ò mọ ibi tí mo fẹ́ gbẹ́rù mi gbà. Ẹ̀yin náà lẹ lè bá mi gbé o. Mo kó bùkátà mi tọ̀ yín wẹ́ wá ṣẹ́wó lọ́wọ́ mi o. Aṣẹ́wó ọlọ́mọ ń kí yín o. Aṣẹ́wó ọlọ́mọ dọ́sìnì, mo ń kí yín. Ẹ ṣàánú mi, ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ẹ lọ referral code mi, ẹ fi ṣẹ́wó. Ẹ lọ download Lemfi app. Ebi ò ní pa yín, ojú ò ní tìyìn. Atẹ́gùn lóyìnbó. Ẹ wò, mo jáde lẹ́nìí. Tẹ́ bá bí mo ṣe ká bí ẹja, mo ká ni, mo dì kúkú, mo dì kàkà. Ìgbà yẹn gan sẹ́ni ìbá ti ṣe fídíò kí n ti jù sórí igbá kẹ́ lè mọ̀ pé kò yìí ṣe. Ẹ ṣàánú mi, ẹ ṣùwọ́ mi ṣe láàánú. Mo ń gbọ̀n tètè tètè ni. Ẹ rí pé tèmi gan, gbogbo ojú mi gan ò fani mọ́rọ̀sì lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ó dàbí pé òtútù ìlú ìgò tún jẹ́ kẹnu mi fẹ̀ sí i, kẹ́ lè mọ̀ pé nǹkan ṣe mí. Ẹ ṣàánú mi o, ẹ ní jìyà nu o, ẹ ní jìyà gbé. Ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ṣẹ́rí tẹ́ bá ti lè download ẹ̀ báyìí, ojúmọ́ kan ní price yẹn ń lọ sókè lọ́wọ́ ẹ̀, dọ́là ṣì ń lọ sókè ní, kò tí wálẹ̀. Tẹ́ bá ti wá download app yẹn, tẹ́ ti install ẹ̀, ẹ máa rí iye tí exchange rate yẹn rí. Ẹ lè mọ̀ wípé kò sẹ́lẹ́gbẹ̀, kò sẹ́lẹ̀mí ẹ̀. Ṣé wá lẹ́yìn tẹ́ ti download app yẹn tipẹ́tipẹ́? Torí mo rí lórí kinní mi lọ́dọ̀ mi bíbá pé àwọn kan ti download ẹ̀ láti bí oṣù bíi 2, àwọn kan ti download ẹ̀ láti bí oṣù 3, tí ẹ̀ ti complete ẹ̀, tẹ́ wá fẹ́ complete ẹ̀ sìn, tó wá ń dá padà sẹ́yìn, tó ń dá padà sẹ́yìn. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti download app yẹn tipẹ́tipẹ́ tí ò ṣiṣẹ́, ẹ̀yẹn ṣá delete ẹ̀, kẹ́ wá install ẹ̀. Ẹ nídà tí ẹ tẹ àwọn information yín mọ́. Àwọn information tẹ́ ti lò fi install ẹ̀ tẹ́lẹ̀ yẹn, òun náà ni kẹ́ lò bẹ́ẹ̀. Ṣé tẹ́ bá ti lè delete ẹ̀ báyìí, ẹ download ẹ̀ padà. Mo ń ṣe àlàyé yìí fún ẹ̀yin tẹ́ ti install ẹ̀ tipẹ́tipẹ́ tí ò ṣiṣẹ́, tẹ́ wá ẹ̀ṣẹ̀ fẹ́ máa lò ó sìn tí ò wá ṣiṣẹ́, ẹ delete ẹ̀, kẹ́ install ẹ̀ padà, kẹ́ wá set ẹ̀. Ẹ rí pọ́wọ́ kan lówó yẹn máa lọ, ọwọ́ kan ni, kò sí àní-àní níbẹ̀. Mo send owó, owó mi há, àbí wọ́n jí owó l'account mi, kò sí nínú ti Lemfi app. Ó wà secure, ó wà protect. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tì yín, ẹ nídológun àná. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ní sùn ta o. Àwọn ọmọ kókòkò ni mo kó wá sílùú òtútù, wọn ò gbọ́dọ̀ sùn ta o.
Ìlú òyìnbó, bàbá tí rówó lè san máa gbọ́n ẹ̀ ń gbẹ́ ni o. Ẹ jẹ́ ṣàánú mi o. Ojú òní tí yẹn ní ṣòfò o, ẹ ní ṣọ̀fọ̀ o. Orí burúkú òní dé bá yín o, òṣì òní dé bá yín o. Ọdún 2024, ọdún ayọ̀ gbogbo wa ló máa jẹ́, ọdún ìṣeré yín ló máa jẹ́, ọdún ògo yín ló máa jẹ́. Ẹ máa ráàánú gbà, ẹ máa wọnú ògo tuntun. Ìlérí ayọ̀, májẹ̀mú ayọ̀, àṣẹ lórí ayé gbogbo yín, àṣẹ lórí ayé àwọn ọmọ yín, àṣẹ lórí ayé àwọn ọkọ yín, àṣẹ lórí àwọn ọmọ ìyàwó yín. Ẹ ní dẹni tí ò lọ́kọ, wọn ò ní dá ọmọ bẹ̀rẹ̀ sí yín lọ́wọ́ o, wọn ò ní kó ọmọ bẹ̀rẹ̀ bẹ́ sí yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ lórí referral code mi, Lemfi app, Lemfi app, Lemfi app ló lè ṣe. Ẹ lọ download ẹ̀. Orúkọ app yẹn lẹ́ wò lójú screen yẹn. Referral code mi tẹ́ máa lò, òun lẹ́ wò lójú screen. Phone number mi, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, tẹ́ bá ní one or two question tẹ́ bá fẹ́ bí mi, àbí tẹ́ bá fẹ́ ṣàánú fún mi, tẹ́ tún fẹ́ fọ̀nà àtijọ́ àti mú hàn mí. Mi ò yọlẹ́ o, mi ò ṣalápá má ṣiṣẹ́, mo lápá méjèèjì, mo lẹ́sẹ̀ o, mo lè ṣiṣẹ́ o. Àbí tẹ́ bá fẹ́ fọ̀nà àti ṣiṣẹ́ ajé, tẹ́ bá fẹ́ fi hàn mí, ẹ jọ̀ọ́, pè mí lórí WhatsApp number mi. Ọdún tuntun la wà yìí o. Ẹ má wo tiwa mi ò tí bá ti ṣẹ̀yìn rí, tọ́lọ́dẹ̀ rán yín sí mi láti ṣe mí lóore. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run tọ́lọ́ ni ẹ wo. Ẹ má wo tọ̀rọ̀ ẹnu mi o, ẹ má wo tójú mi kúrukùru, ẹ má wo tẹnu mi tó fẹ̀ yìí o tí máa fi sọ̀rọ̀ ṣáṣáṣá. Tọ́lọ́ ni ẹ wò. Ẹ lọ download Lemfi app, Lemfi app, Lemfi app ló lè ṣe. Ẹ fi ṣẹ́ owó láti Canada sí Nàìjíríà, kẹ́ gba 30 bonus, $30 ní bonus. Ẹ fi ṣẹ́ owó láti Amẹ́ríkà sí Nàìjíríà, kẹ́ gba $20 ní bonus fún first transaction. Ojú òní tiwa. Èmi ọmọ yín náà ni o, Lady K Ìfẹ́ Olúwa ṣo. Ẹgbẹ́ ṣàánú mi, ọlọ́mọ púpọ̀ tí ò lọ́kọ, tí ò tí ń gbà ṣẹ́ o. Ọ̀nà tí mo sì mọ̀ rè o, ìlè tàdí jẹun o. Iṣẹ́ aṣẹ́wó tí mo mọ̀ tí mo lè ṣe, òun náà ni mo ṣe ń bẹ̀ yín kẹ́ wá patronize mi. Ẹ wá ṣẹ́wó, owó ni ẹ wá ṣẹ́ o. Mi ò ṣẹ́ẹ̀dì owó, owó, owó mọ̀ọ́ní kúdí ego. Ẹ wá ṣẹ́ lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa ṣò. Ojú òní tìyìn. Ẹ má tún wá gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo fídíò, ẹ má bá mi share, ẹ má bá mi share, ẹ bá mi jù fáwọn contact yín. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà nílùú Canada, nílùú Amẹ́ríkà, gbogbo yín lẹ máa kéré délé. Ẹ bá mi jù sí gbogbo àwọn ọ̀rẹ́ yín kí wọ́n patronize Lady K. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba tó dá ìkólọ Síónì padà, á dá ìkólọ ọlá ọrọ̀, á dá padà fún gbogbo gbogbo yín. Lẹ máa lówó, lẹ máa lọ́lá, ẹ̀ nídológun àná. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Ìyà tó jẹ mí tó o, òṣì tó ta mí tó, èyí tí mo tọrọ owó jẹun ti tó gẹ̀ẹ́jọ. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú o. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá o àti gbogbo àgbáyé o, kéré, ẹ ṣàánú mi o. Ẹ bá mi ṣẹ́wó, ẹ lórí referral code mi kẹ́ fi ṣẹ́wó o, láti Canada sí Nàìjíríà, láti Amẹ́ríkà sí Nàìjà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mi ò ṣakọ ṣáà. Tẹ́ bá ti lè install ẹ̀, ojoojúmọ́ lẹ máa rí exchange rate bó bá ṣe ń lọ. Ẹ tẹ́ bá ti install ẹ̀, bẹ́ bá ṣe wo fídíò yìí, mi ìmọ̀ gbà tẹ́yìn máa wò ó, lè jẹ́ lẹ́yìn ẹni tí mo ṣe ilẹ̀ máa wo fídíò yìí. Ìgbàkigbà tẹ́ bá ṣáà ti wo fídíò yìí, ẹ̀yẹ ṣáà install app yẹn, ẹ rí exchange rate bó bá ṣe rí. Ojú òní tìyìn, ẹ ní ṣàṣedànù. Ẹ má gbàgbé o, gbogbo product iléeṣẹ́ TL, ẹ̀yin tẹ́ ní jẹ̀dí, high blood pressure, diabetes, ẹ̀yin tẹ́ ní di manpower, ẹ̀yin tẹ́ ní di rheumatism, àgúnmu lè lò fún rheumatism, iléeṣẹ́ TL Natural Herbal, ọ̀gá ni wọ́n níbi ká fi ewé àti egbòogi ká fi tún àgọ́ ara ṣe. Ẹ pè mí lórí WhatsApp kí n fún yín phone number iléeṣẹ́ TL. Mo dẹ̀ fàsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize iléeṣẹ́ TL, gbogbo ẹ̀yin tẹ́ patronize àwọn product tí mo máa ń gbé wá sórí ètò yìí, tí ẹ̀ ń bá wọn rà. Ojú òní tì yín o. Ẹ̀yin náà máa rí tajé ṣe, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ ní tọrọ ná. Ẹ ṣé gan o, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ra product iléeṣẹ́ TL, tẹ́ dẹ̀ ní high blood pressure, tẹ́ ní diabetes, tí ẹ lè pakuru mọ́kẹ́dọ́ dáadáa, ẹ ti miss o. Wàláì, ẹ ti miss, ẹ ti miss gan-an tí ẹ bá ti lo product iléeṣẹ́ TL, because òun nìkan ló lè tán ìṣòro yín o, òun ló lè tán àìsàn tó ń ṣe yín o, òun ló lè fà á tí daddy á lè máa jì yín dáadáa, òun ló lè fà á daddy tí àwọn ọmọ mi ò fi ní wò ta, tí wọ́n á fi máa sọ pé kí ni tí bàbá yìí bá gbá olúwẹ̀ mú sí á gbó olúwẹ̀, olúwẹ̀ á gbó bí ilẹ̀ Gálílì. Iléeṣẹ́ tí ẹ̀ ló lágúnmu tẹ̀lé lò lọ́wọ́ o. Ẹ má lo ṣọ́ọ̀kì o, ẹ má drug ara yín o. Ẹ rọra lo àgúnmu táwọn baba ńlá wa ń lò láti gbà wáṣẹ̀, tó dẹ̀ ń jẹ́ fún wọn. Tẹ fi rí bàbá 90 years tó máa ṣẹ̀ṣẹ̀ bímọ, tó máa ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ kékeré, tó ọmọ kékeré yẹn á sì máa ní ìyìn lè fi bàbá sí é, ìyìn lè fi bàbá sí é. Kì í ṣe pé owó lórí gbà lọ́wọ́ bàbá ni ò ṣe lè fi bàbá sí é o.
Bàbá ń kóná bo váàbù ẹ̀ ni, bàbá ń kó fún gidi ni, bàbá ń jí correct correct. Òun ni òsè lè fi bàbá báyọ̀ sí é. Ẹ mọ̀ gbọ́ àwọn ọmọge wọn máa sọ, ah, ilẹ̀ fi bàbá báyọ̀ sí é, ẹ bàbá ilẹ̀ fi báyọ̀ ṣeré, torí pé bàbá ń jí ni o, kì í ṣe nítorí owó o. Ẹ̀yin daddy mi, kí lẹ́yìn náà wá ń wò? Ẹ̀yin náà tètè jí àwọn mummy dáadáa. Ẹ ra àgúnmu lọ́wọ́ iléeṣẹ́ ọtí yọ natural herbal. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ cream, iléeṣẹ́ Danari Skin Care, àwọn náà máa wà ń bẹ́, wọ́n máa ń ṣe bẹ́bẹ̀. New year, new system. Àwọn product tó gbá skin tó mú yes. Àwọn product tó ń ṣe lọ́dọọdún tí wọ́n fi gba award iléeṣẹ́ tó ń ṣe cream jù lọ́dọọdún. Wọ́n gba ti 2022, wọ́n gba award 2023, ti 2024 wọ́n á tún gbà. Ẹ̀yin tẹ́ bá lọ ra product wọn, ẹ ti miss gan o, ẹ ti miss gidi ni tí ò ṣe kékeré. Mi gan ti miss àwọn product yẹn. Mo ṣẹ̀ máa order fún ní ọlá pé mo ṣẹ̀ dé Canada ni. Mo ṣẹ̀ máa ní ọba mi kó ránṣẹ́ ni, torí àwọn tí mo ń lò ti ṣe kí ni, ó ti fìdí jọlẹ̀. So ẹ pè mí o, kí n fún yín phone number. Ojú òní tìyìn. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbọ́ ọ̀dàlẹ̀. Lemfi app, referral code Lady K, òun ló lè ṣe 30 bonus ní Canada, 20 bonus, $20 bonus ní Amẹ́ríkà. Ẹ ṣé gan, ire o.